Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Fáǹfààní ìwọ tó o bá mọ̀, ọmọ Sultan Sokoto ti jáde o. Láì kí ń ṣe ọmọ Sultan Sokoto àkọ́kọ́, ó ti jáde, ó ti sọ wìrìwìrì ọ̀rọ̀. Ọmọ ẹ̀ obìnrin ni o. Ó jáde, ó ní ẹ wá ń bí, ẹ jẹ́ ń ṣàṣírí tẹ́ ẹ̀ mọ̀ nípa bàbá mi fún yín, ìyẹn Sultan of Sokoto. Ọmọ ẹ̀ obìnrin ti jáde, ó ti fọhùn, ó ti sọ ohun tó mọ̀ nípa bí bàbá ẹ̀ ṣe ń gbìyànjú láti fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́, láti fẹ́ gba ilẹ̀ Yorùbá. Ó ti tú àṣírí bàbá ẹ̀ síta. Ó ti jẹ́ ká mọ̀ pé bàbá ẹ̀ ò ní èròǹgbà gidi fúnlẹ̀ Yorùbá bó tilẹ̀ wù kí ó mọ̀. Ṣé ẹ rí ara tí mò ń sọ fún yín nìyẹn pé alágbẹ̀dẹ wa tó ń lurin lójú kan, ó ní àmì tó fẹ́ mú jáde. Tá a bá stop, a gbọ́dọ̀ mú àmì yẹn, a máa mú àmì yẹn jáde. Ó yẹ wá jẹ́ ìwòsàn. Ọ̀rọ̀ náà ti wá dàbí, ṣé ká sọ pé ọmọ inú ọ̀ká ló wá fẹ́ ṣekú pọ̀ ká ni? Ẹ bá bínú o. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run á máa tibì kan, á ti máa tibẹ̀ jẹ àwọn ìka ènìyàn? Ọlọ́run á máa fibì kan jẹ wọ́n níyà. Yálà kó jẹ́ ọmọ wọn ló máa dìde tó máa takò wọ́n. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé ìgbà tí bàbá Tinubu náà ń bọ̀ fún ààrẹ ńgbà yẹn náà, ọmọ kan náà ló dìde ló ní àkọ́ má dìbò fún bàbá òun náà. Sultan náà ló tún kàn bá. Ọmọ Sultan náà ló tún jáde, ló tún tún wìrìwìrì ọ̀rọ̀ fún bàbá, ọ̀rọ̀ nǹkan tí bàbá ń ṣe. Bọ́lọ́run ó ṣe máa gbà yín nìyẹn, bọ́lọ́run ó ṣe máa tú àṣírí yín nìyẹn. Ẹ wá mọ pabambarì, ọmọ Sultan ti jáde, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́ irú ìlànà tí bàbá mi lálẹ́ nílẹ̀ Sokoto tí wọ́n fi rí Sokoto gbà? Ó ní irú ẹ̀ ni bàbá òun fẹ́ lò fún wa lórílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, òun ló ṣe dàbí wípé Sultan Sokoto ó fẹ́ máa ránṣẹ́, ó fẹ́ máa pàṣẹ fún wa nílẹ̀ Yorùbá, ó fẹ́ máa pàṣẹ nǹkan tá a gbọ́dọ̀ ṣe nílẹ̀ Yorùbá tí ò dẹ̀ gbọ́dọ̀ rí, tí ò tiẹ̀ lè rí bẹ́ẹ̀ láyé. Ọmọ Sultan Sokoto ti gbé wa débẹ̀. Ó ní ẹ wo, kò sérò gidi kan tí bàbá òun ní ojú pé bàbá òun wá ọgbọ́n ọ̀nà láti gbalẹ̀ Yorùbá. Àbájọ torí èmi náà ń wo náà, àṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé àwọn Fúlàní ń ṣe bó ṣe wù wọ́n ńlẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ àṣẹ kò ṣẹ̀yìn Sultan Sokoto. Sultan Sokoto mọ̀ ń pa ẹ̀. Ṣẹ́rí, èmi ní tèmi ni pé ṣé ká sọ wípé ẹ̀fún ni àbẹ́ẹ̀dì òun ló mú ọmọ Sultan Sokoto ni? Well, lójú tèmi, Ọlọ́run jà fún wa ni. Lọ́dọ̀ tèmi o, mo gbàgbọ́ wípé Ọlọ́run dìde tiwa ni, torí tẹ́ ẹ̀ bá gbàgbé, ọmọdé ẹmọ náà ti sọrú ẹ̀ rí pé àwọn Sultan ilẹ̀ Sokoto ṣe ló fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Wọ́n wá fẹ́ ṣe wá níṣe pé bóyá ẹ̀rú káwa máa wá máa ká máa rá bàbà, ká máa kì sí ẹsẹ̀ wọn ká tó lè jẹun. Wọ́n fẹ́ sọ wá dé pé àwọn ni wọ́n máa control ìgbésí ayé wa. Ohun tí wọ́n fẹ́ máa ṣe nìyẹn. Ẹ wo, fáǹfààní ìwọ tó o bá mọ̀, àwọn Fúlàní ti jáde o. Wọ́n ti declare ọjọ́ ogun, wọ́n ti declare ọjọ́ ìjà, débi pé wọ́n ti declare pé àwọn ṣetán láti jẹ Nàìjíríà. Wọ́n ti sọ, wọ́n ti jẹ́ kó yé wa pé ọjọ́ 7 oṣù kẹrin, ìyẹn ọdún tá a wà yìí, àwọn aṣòro bíi agbọ́n. Wọ́n jẹ́ kó yé wa pé April 7, àwọn máa jà. Ẹ wá wo nǹkan tí wọ́n tún declare ìyẹn nílẹ̀ Haúsá náà. Àyè tí wàá gba wèrè àwọn arábì. Wọ́n ti declare lóòótọ́, ó lè jẹ́ ilẹ̀ Haúsá, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé wọ́n máa ń dọ́gbọ́n jẹ́ bọ̀ ni, wọ́n máa ń dọ́gbọ́n hùwà wèrè wọn yẹn, wọ́n máa ń dọ́gbọ́n wù bọ̀ ní díẹ̀díẹ̀ tí yóò fi dé ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti declare o, wọ́n ní April 7, ìyẹn oṣù tá a wà yìí, ọjọ́ 7 April 7 Ni àwọn máa wá bẹ̀rẹ̀ sí ní shut down gbogbo ilé ìjọsìn ní north, débi débi pé gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó wà ń bẹ̀, àwọn máa pa wọ́n mọ́lẹ̀ ní páńpáńpán láì kí ń ṣe náà candle. Kí ló dé láì ṣe candle? Ẹ wá sọ pé ẹ tiẹ̀ fẹ́ rí ẹlẹ́sìn mi mọ́ rárá. Ìyẹn nìkan kọ́ o. Mo wá ń fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká dira o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká dira, nítorí Yorùbá tó ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́, tó túmọ̀ sí pé àwọn aráabí wọ́n lè padà ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí wọ́n jà wọlé Yorùbá. Bẹ́ẹ̀ ni, wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kí wọ́n ṣe rábàràbà wọn wọ ilẹ̀ wa. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ jẹ́ ká dira wa lámùrè. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa o. Ó níbi tá a bá dé sí i, ó dà pé a máa jẹ́ kí ọmọ àwọn ọmọkùnrin kan máa ṣọ́ òde níbi tá a bá dé yìí. Àti wá fẹ́ bá dé pé ilé kọ̀ọ̀kan á máa fa ọ̀dọ́mọkùnrin sílẹ̀ tí wọ́n á máa ṣọ́ òde lọ́sàn-án lóru, àti pé pàápàá jùlọ lóru, nítorí gẹ́gẹ́ bí a ṣe mọ bí àwọn wèrè Fúlàní ṣe máa operate, òru ló máa ń fẹ́ dáná sunlé, ló máa ń fẹ́ dáná sun oko. Kọ́ má dẹ̀ gba orílẹ̀-èdè wa mọ́ wa lọ́wọ́, kọ́ má dẹ̀ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. A ní láti dira. Bẹ́ẹ̀ ni, a ní láti ṣe ìkíyèsára gan. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. We want our freedom now now. Bẹ́ẹ̀ ni, ẹ wo, Ọlọ́run Ọba á gba orílẹ̀-èdè wa fún wa pẹ̀lú àṣẹ Èdùà. Yorùbá Nation ló lè ṣe. No retreat, no surrender. Freedom for Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni o, no more one Nigeria. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, òmìnira ilẹ̀ Yorùbá pátápátá kúrò nínú one Nigeria tó ń kó ìyà bá wa yìí. Bẹ́ẹ̀ ni, ó ti wá sú wa, ó ti sú wa, a ò ṣe mọ́, a ò ṣe one Nigeria mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ìkan tó jẹ́ kó yé mi o. Oníṣẹ́ ẹ fẹ́ gbọ́, ẹ̀yin international community, ẹ jẹ́ kó máa pọ̀ létí yín o wípé Fúlàní kì í ṣe Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, a fẹ́ total separation, total independence fún orílẹ̀-èdè Yorùbá. Yorùbá Nation, no retreat, no surrender. Ẹ̀yin ọmọ yẹn, bàbá mi, bá mi bo ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yẹn láti ní sí pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ ni mo fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nu. Gbogbo ẹni tó bá láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dà bọ̀.